Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ojú tó ń wò mí káàkiri àgbáyé. Láìdé Gold lórúkọ tèmi, èmi láya góòlù bàbá òrùka. Máma lé mi lọmọ oníjẹun, ọmọ olójúgbe, ọmọ olódó ilé àyíká. Ẹ rí pèpè kú látakò, ẹ ti mọ̀ pé kò ní bá wa gbéjẹun ọmọ olójúgbe mi, ọmọ alákéjọ bí ọmọ òròyìn ló yànmùyànmù yànmùyànmù. A ti wà lórí ètò yín, ètò wa tí a pè ní Ìdílé Aláyọ̀. A ti ń sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí náà pé ètò yìí ó máa gòrí afẹ́fẹ́. Ìdílé Aláyọ̀ la pè é. Níbẹ̀ la ti fẹ́ máa sọ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìdílé wa. Kí ló máa ń fa ìjà láàárín lọ́kọ láya gangan? Báwo ló ṣe yẹ kọ́kọ máa ṣe síyàwó? Báwo ló ṣe yẹ kí ìyàwó náà máa ṣe sọ́kọ ẹ̀? Àwọn ọmọ wa ń kọ́? Ẹ̀kọ́ wo ló yẹ ká máa kọ́ wọn? Ọ̀nà wo ló yẹ ká jẹ́ kí wọ́n tọ̀? Irú ìyàwó wo ni wọ́n jẹ́ lọ́ọ̀dẹ̀ ọkọ? Àbí ìyàwó tó jẹ́ pé tó bá fẹ́ lọ sílé ìgbọ̀nsẹ̀, ó máa gbé ẹ̀rọ alágbèéká ẹ̀ dání? Kí ló ń tọ́jú? What are you hiding for your husband? Kí ló ń tọ́jú fọ́kọ ẹ̀? Do you have any skeleton in your cupboard? Why? Kí ni nǹkan tó fà á gangan? Àwọn nǹkan wo ló fà á tó fi jẹ́ pé a wá fẹ́ trust ara wa mọ́? Àwọn nǹkan wo ló fà á tí ọkọ ò fi ní tọ́jú ìyàwó ẹ̀? Ẹ̀yin baálé wa, irú ọkọ wo lẹ̀yin jẹ́? Ṣé beer parlour lẹ ti jẹ́ chairman? Ẹ serve gbogbo wọn round. Kí lẹ̀yin mú bẹ̀ yẹn? Ẹ bá mi fún wọn ní pepper soup. Ẹ̀yin kọ́, ṣé ẹ mind cocktail? Ṣé nǹkan tẹ̀yin lọ ń ṣe ní beer parlour nìyẹn? Kàkà kẹ́ ẹ kówó lọlé, ẹ ti ná tán, ẹ ti bó jẹ tán ní beer parlour. Ẹ wá dé, ẹ ta gẹ̀ẹ́gẹ̀ wọlé. Ó wá di àfọwọ́mù tí ìkú sóde. Kẹ́rẹ́kẹ́rẹ́, kẹ́rẹ́kẹ́rẹ́, n ó délé mi o. Ṣé yẹn lẹ̀ ń bá káàkiri? Ẹ ti gbàgbé àwọn ọjọ́ ọ̀la yín. Àwọn ọmọ ní àwọn lọ́jọ́ ọ̀la tí a gbọdọ̀ fi ṣeré rárá. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, Ìdílé Aláyọ̀ lètò, gbogbo àwọn nǹkan tá a máa gbé yẹ̀wò. Ẹ ní àǹfààní láti dá sí i. Ẹ máa fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí 08134048858, 08134048858. Màá dá yín lóhùn tó bá yá, máa go live. Ẹ máa máa wò wá live lórí TikTok àti lórí YouTube. Gbogbo ẹ̀ náà lẹ máa dá sí, àti lórí Facebook gan, we go live. So it's going to be a kind of interactive program when we go live. But for now, ẹ jẹ́ ká jọ máa sọ bí a ṣe ń sọ yìí. Tí a bá rí ẹni tí ọkọ ẹ̀ ń dà láàmú, tí kò fi ìfẹ́ hàn sí, bóyá ìwọ gan ló ṣe nǹkan kan ni tó mọ̀, tí ọkọ ò tiẹ̀ fẹ́ sọ, tí ó wò pé jẹ́ kí n máa punish ẹ̀, just call me. I will talk to your husband. Tó bá yẹ pé ìyàwó náà ni ló ń ṣe bákan bákan, ṣé ẹ mọ̀ pé àwọn kan máa ń kọ́ ẹ̀kọ́ òdì? Mi ò tí è lè gba nǹkan tọkọ ẹ fi lọ yẹn láyé, kò lè bá mi dánrú ẹ̀ wò. Ẹ̀kọ́ òdì ni. Ìyàwó tí ò bá wá gbọ́n, á máa ṣe bó ṣe wù. Ẹni tó jẹ́ pé ẹ̀pà àti gàárì ló ń mú nínú ilé, tó bá ti rí ẹ, tó bá ti yọ lókèèrè, á wá máa agolo mílìkì, á fi sí tòsí, á tún sínú gàárì kọ̀ọ̀kọ̀ọ̀kọ̀ọ̀kan. Á ní bá ṣe ń jẹun nínú ilé wa nìyẹn o. Nítorí pé ó fẹ́ gbé ẹ jáde, ó fẹ́ wọlé ọkọ ẹ. Ìwọ náà bá gọ̀, ó bẹ̀rẹ̀ sí ní lọ bọ́kọ ẹ jà. Kí ló ń bọ́kọ ẹ jà? Ṣé ìwọ kì í ṣiṣẹ́ ni? Ṣé o mọ̀ pé ó yẹ kó dá sí nǹkan tó wà nílé? Ṣé o mọ̀ pé ó yẹ kó dá sọ̀rọ̀ tó wà nílé? Ọkọ ló fẹ́ san owó school, òun ló fẹ́ san owó iná, òun ló fẹ́ san owó omi, PSP, gbogbo ẹ̀, ìwọ̀, owó subscription sórí television yín, ìwọ̀, ọkùnrin náà ni. Kí ní dé, kí ní ṣẹlẹ̀ gangan, ṣé ẹ fẹ́ pa ni? Àbí ẹ mọ̀ pé ọmọ ọlọ́mọ ni? Ọmọ ọlọ́mọ ni, èèyàn kan ló bí i. Ẹ̀yin náà ẹ contribute, ẹ contribute sí i, torí tí ẹ bá ṣe nísìnyí, ẹ máa ṣe lọ́jọ́ alẹ́ o. Nígbà tí ẹ bá ti lò rack, tó wá dìgbà tó wá yẹ kó jókòó kó jẹun ọmọ lọ́jọ́ alẹ́, tí gbogbo iṣan ẹ̀ ti daṣẹ́lẹ̀, gbogbo bolt ara ẹ̀ ti tú, ó wá ní oríṣiríṣi underlying illness. Bí ìtọ̀ ṣúgà ṣe ń yọjú, ẹ̀jẹ̀ ríru ń yọjú, ní gbogbo ẹ̀ ń yọjú. Ẹlòmíì á kàn dìde lẹ́ẹ̀kan náà ni, a bá ní stroke. Ẹjọ́ ta ló máa gbé? Ṣebí ìwọ ni? Wà á dé diaper, orí ẹ á pa. Wà á gbé ìgbọ̀nsẹ̀, wà á fọṣọ ìtọ̀, orí ẹ á pa. Wàhálà tó ò bá gbé láti ilẹ̀, wà á padà máa lọ bá gbé lọ́jọ́ ogbó. Ọkùnrin mí kẹ̀dẹ̀ rèé, kì í ṣe pé ó máa ní stroke, á kàn kú pi, inú ẹ̀ á wá dùn. Àgàgà èyí tó bá ti kọ́lé lẹ̀ wá wá joyè landlady, ó ò lè gbádùn ilé yẹn o. Torí gbogbo àwọn tenant tó máa ní wọ́n ò ní máa sanwó. Ọlọ́run ò ní ṣe wọ́n lẹ́ni tó máa sanwó lé. Torí ẹni tó kọ́lé, ò jẹ́ kó dúró jẹ́. Àwọn tenant tó máa ní ẹ lára lọ́lọ́run máa fún ẹ. Kì í ṣe pé aya góòlù ò ṣe pé mò ń sọ reality fún ẹ ní nǹkan tó máa ṣẹlẹ̀ ni. Nǹkan tí mi ń rí káàkiri ni. I've been seeing things around, I've been hearing things. Tí mo dẹ̀ ń rí, tí mo wò pé, wọ́n ní kó lọ pé bí ti rí wá, bí ti rí náà nìyẹn. Ó mú gbogbo iṣẹ́ tó yẹ kẹ́yìn méjì ṣe, ó dà lọ́kọ ẹ lórí. Irú yín kẹ̀dẹ̀ rèé, tọkùnrin yẹn bá wá kú, ẹrù èèyàn méjì tí wá di tẹnìkan, jọ̀ọ́ ṣé o bá gbé tẹ́lẹ̀? Ronú.
Rò dáadáa o. Ṣé o bá gbé e? Ṣé kìí ṣe òun ló ń san gbogbo ẹ̀ ni? Tó wá ń pariwo ẹrù èèyàn méjì di tẹnìkan, ó wá jókòó. Ilé tó kọ́ tó ṣe wàhálà kọ́, ó wá jókòó. Ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa sọ̀rọ̀ sí mi o. Bí mo ṣe kéré tó yìí, èmi ni landlady yín o, landlady my foot. You are not going to enjoy the house. You know what? You shall be blessed with deadly tenants. Yeah, wọ́n á fojú ẹ rí màbo. Wọn ò ní sanwó ilé, wọn ò ní sanwó ilé, wọn ò tí ẹ̀ ní rí san fún ẹ. Nítorí pé o ò lẹ́tọ̀ọ́ láti gba owó yẹn débi pé o máa jókòó, máa fẹ̀yìntì, máa wá jẹ níbi tó ṣe sí. Kí làwọn ọkùnrin ṣe fún wa ná? Tá fi rò pé kò yẹ ká ràn wọ́n lọ́wọ́. Obìnrin mi tó bá ti gba owó oṣù báyìí, ṣọ́ọ̀ṣì ló máa kó lọ. Á lọ kó lé pásítọ̀ lọ́wọ́ ni pẹ̀lú ìkúnlẹ̀. Àbí kó kó lọ mọ́ṣáláṣí, kó lọ sọ́dọ̀ àlfáà. Àlfáà wa, ẹ gbà, bá wa fi ra generator sí mọ́ṣáláṣí, ò ní kúre ká kúlù fún ẹ. Ṣé o ti tọ́jú ilé ẹ? Ṣé o ti tọ́jú ilé ẹ? Ẹ jẹ́ ká wá padà wálé. Bóyá ká wá sọ fún yín pé bó ṣe yẹ kí ẹ ṣe ṣe rè, kó má dà pé àṣẹ láya góòlù dẹ̀ ń bú wa. Ó yá, mi ò bú yín mọ́. Ẹ máa contribute sí ilé yín. Ẹ jẹ́ kí ọkọ lálàáfíà. Ẹ jẹ́ kí ó gbégbé ayé ìrọ̀rùn, kí inú ẹ̀ máa dùn, kí ilé yín lè jẹ́ ilé aláyọ̀. Ìwọ obìnrin tó ò ṣiṣẹ́, ọ̀, àánú ẹ ń ṣe mí. Àánú ẹ ń ṣe mí o. Nítorí number one, ọmọ obìnrin kò lè gbọ́njú bá iṣẹ́ lọ́wọ́ ẹ̀. Ọmọ òkúkú ní gbọ́njú bá pèlé ìyá ẹ̀ kó ṣe aṣọ dá. Nígbà tó ọmọ obìnrin ò bá gbọ́njú bá iṣẹ́ lọ́wọ́ ẹ̀, òun náà lè sọ two di four tí wọ́n bá délé ọkọ, àdojúkọ kọ róṣọ ni wọ́n, kò ní wọ nǹkan kan, ẹ máa wò ó. A bá róṣọ, kò wọ anything, ìhòhò ló wà. Daddy Bísí, aṣọ ló ń tú lóró yẹn. Daddy Bísí, ẹ wò ó, ẹ wò ó. Ìgbà tí mo fẹ́ dáná nísìnyí ni mo rí pé gas ti tán o. Ẹ fún wa lówó ká lọ fi fill gas. Ọkọ ẹ̀ ló máa fill ẹ̀. Wọ́n fún wọn lówó tán lọ fi fill gas náà dé. Tí mo ṣe tún wọnú kitchen nísìnyí ni mo rí pé epo ti tán lé o. Ẹ fún wa lówó ká lọ fi repo. Ọkùnrin náà. Kí ni dé, kí ni ṣẹlẹ̀? Ṣé ẹ fẹ́ pa àwọn ọmọ ọlọ́mọ ni? Ṣé ẹ fẹ́ pa wọ́n ni? Ẹ contribute. Gbogbo àwọn petty petty things bẹ́ẹ̀, you take care of them. Ẹ̀yin náà ẹ gbé so that ọkùnrin á lè wà relieved. Tó bá wà relieved, tó ń ṣe àwọn nǹkan tó yẹ kó ṣe, ọpọlọ ẹ̀ á settle. Tó bá dọjọ́ alẹ́, àìsàn burúkú ò ní lè gbé ṣánlẹ̀. Ìwọ náà wá, ẹ jọ máa jókòó fẹ̀yìntì jẹun ọmọ ni. Ṣé bẹ́ẹ̀ mọ bẹ́ẹ̀ ṣe ń ṣe? Nígbà tọkùnrin bá ná gbogbo adúrú owó yẹn tó rán ọmọ lọ sí school, tó sanwó ilé, tó sanwó iná, tó lọ gba loan, tó fi rán ọmọ lọ sí school, tọ́mọ yẹn bá jáde tán, tó wá ń ṣiṣẹ́, tó wá kó owó wálé, bóyá ó wá kó 50,000 wálé, ẹ ti sáré gba 40,000, bẹ́ẹ̀ tí mú wọlé, ẹ ti gba 40,000, lọ fún daddy ẹ ní 10,000, ó ń gba pension tiẹ̀. Ìgbà yẹn lẹ máa rántí pé bàbá ń gba pension. Ìwọ ò lè gba pension nígbà tó ò ṣiṣẹ́. Ẹ́, òun tó ń gba pension, ìwọ̀nba pension, gbogbo wa náà dẹ̀ la gbogbo wa ní ìṣòwò ogun. Gbogbo wa la mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí pensioners ní Nàìjíríà yìí o. Ẹ tún wá ní jẹ́ kí ọmọ wọn bọ́ wọn, ẹ ló ń gba pension. Ọ̀, Ọlọ́run wá o. Ọlọ́run wá, ẹ̀yin ọkùnrin, ẹ̀yin ni mo wà. Ẹ̀yin ni mo wà. Gbogbo èèyàn máa ń sọ pé kí ló dé tí mo fi ń support ọkùnrin. Ọkùnrin ni mo máa support. Nítorí àánú wọn tí ẹ máa ń ṣe mí pé kí ni dé, kí ni ṣẹlẹ̀ gangan. Irú Nàìjíríà wo la wà yìí? Irú Áfríkà wo la wà yìí? Ta ló ti ẹ̀ sọ́nà? Ta ló mú ìmọ̀ràn yẹn wá? Ní pé ọkùnrin nìkan ni kó máa ṣe gbogbo nǹkan, kó máa gbé gbogbo bùkátà. Ta ló mú ìmọ̀ràn yẹn wá gangan náà? Hmm? Ẹ wá pa wọ́n tán, ẹ wá joyè landlady. Tá bá wọ street mi, tí ilé bá jẹ́ 20 ńbẹ, gbogbo landlord 18 ti kú. Landlady ló kù tí wọ́n ń jayé lọ. Ẹ jẹ́ ká jọ gbádùn àwọn ọmọ yìí. Ṣé bá jọ bí wọn ni? Ṣé bá jọ tọ́ wọn ni? Ẹ jẹ́ ká jọ gbádùn wọn. Ìwọ tó sọ pé ò ṣe, obìnrin tó lò ṣiṣẹ́, obìnrin tí ò níṣẹ́ gan ni mi ò fẹ́ràn. Mo kórìíra obìnrin tí ò níṣẹ́ bí mo ṣe wà yìí o. Nítorí irú wọn, wọn kì í lè dá sí bùkátà family. Níbo ló ti fẹ́ dá sí, ṣó lówó ni? Tí wọ́n bá pè sí bùkátà family, wọ́n máa máa fọwọ́ rara ni. Bí irú wọn bá ń bọ̀ lọ́dọ̀ ìyá wọn gan tó fẹ́ wá kí ìyá àbí bàbá ẹ̀, ó máa dorí ọwọ́ kodò báyìí ni. Ṣé ẹ mọ̀ túmọ̀ kán léèyàn dorí ọwọ́ kodò? Bó ṣe máa máa rìn bọ̀ rè, kò ní fà síbí kó fà sọ́hùn, kó fa nylon bag síbí kó fà sọ́hùn, kò ní ra nǹkan kan wálé. Bó ṣe máa lọ náà nìyẹn, bí ẹlẹ́bi ló bá dé, bó ṣe lọ ló ṣe bọ̀.
Kò ní ra nǹkan kan wálé. Débi pé bóyá àwọn ọmọ kéékèèké tó wà nílé gan máa wò pé èèyàn kan ń bọ̀. Nítorí kò lówó tí ì rà, ṣó ń ṣiṣẹ́ ni? Ṣó máa wá lọ bọ́ lọ́kọ ẹ̀ pé à, jẹ́ mo fẹ́ lọ sọ́dọ̀ mummy mi o, wá fún mi lówó kí n fi ra nǹkan lọ sọ́dọ̀ wọn. Ọkọ náà ló máa ṣe gbogbo ẹ̀. Mo pàlù fún yín. Ẹ̀yin ọkùnrin, ẹ wise o. Àwọn obìnrin ń lò yín ni o. Wọ́n ń lò yín nítorí tí ọmọ yẹn bá bẹ̀rẹ̀ iṣẹ́, òun náà ló máa jẹ ohun tó pọ̀ jù ńbẹ̀ o. So make them responsible now. Ẹ jẹ́ kí wọ́n máa kówó lẹ̀. Ẹ jọ jókòó. Oníkálukú jókòó. Kí ló fẹ́ gbé nínú ilé? Kí ni nǹkan tó fẹ́ gbé? Kó mọ nǹkan tó fẹ́ gbé. Ẹ̀yin kọ́ ni kí ẹ gbé gbogbo ẹ̀. Mo wà lẹ́yìn, ṣé mo pé àwa la bí yín? Obìnrin ló bọ́ba kọ́ba tó dòrìṣà. So anywhere báyẹn máa kíra fún obìnrin ni. Ẹ jẹ́ kán jókòó. Kí ló fẹ́ máa gbé nínú ilé? Kí ló fẹ́ máa gbé? Ọkọ gbé gbangba gbọ̀n ni o. Nítorí pé tí ẹ bá tètè jẹ́ kó carry responsibility bẹ́ẹ̀ yẹn, táwọn ọmọ yẹn bá dàgbà, obìnrin míì burú débi pé ó máa kó àwọn ọmọ yín sí yín. Á ká àwọn ọmọ yín sí yín débi pé wọn ò ní ṣe fún yín. Irú ọkùnrin bẹ́ẹ̀ lè pokùnso tó bá rántí wàhálà tó ń ṣe lórí ọmọ. Àwí tán wá lọmọ bímọ l'Amẹ́ríkà, kí ìyá wọn wá lọ bá wọn tọ́mọ, wọ́n wá fi bàbá sílẹ̀ ní Nàìjíríà. Kò sẹ́ni tó fẹ́ ṣe oúnjẹ fún bàbá o. Níbi tóbìnrin mi tún wá burú dé, tó bá tún wá gbọ́ pé wọ́n ní obìnrin kan wá ń ṣe oúnjẹ fún daddy, lá bá ní ẹ lọ bá mi lé dànù. Kó má lọ sọ pé òun bímọ kan, ó ti sálọ, ó ṣe oúnjẹ fún daddy, ó tún ní jẹ́ kí ẹni tó máa ṣe oúnjẹ fún daddy ṣe oúnjẹ fún daddy, ṣé o fẹ́ kébi pa daddy kú ni? Kí ni dé? Kí ni ṣẹlẹ̀ gangan? Kí ni yẹn ní láti stop o. Nínú ìdílé aláyọ̀ tá a wà yìí, ẹ jẹ́ ká jọ bá ara sòótọ́ ọ̀rọ̀. Ìgbà míì a máa gbé ewúro síra wa lójú, ìgbà míì a máa bá ara rẹ́rìn o. Ohun tó fẹ́ ṣẹlẹ̀ ń bí báyìí gangan ni pé ẹ pè mí sórí 08134048858. Ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ yìí o. Ìyàwó yín tí ò bá kí ń ṣojúṣe ẹ̀ nínú ilé, tẹ́ ẹ bá mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ bá sọ, màá bá sọ. Ẹ sọ fún mi, màá bá yín bá sọ. Ọkọ tí ò bá kí ń ṣojúṣe ẹ̀ nínú ilé tó jẹ́ pé òun ní chairman beer parlour àbí àlè ló ń kówó fún, ẹ pè mí kí n bá sọ. Ẹ máa rí pé ó máa change. A ní láti change for better because those people are not going to be part of your future. Àwọn obìnrin tó lọ ń kówó fún yẹn níta, they are not going to be part of your future. Àwọn ọmọ ẹ gangan ní future, àwọn lọ́jọ́ ọ̀la ẹ̀, tọ́jú wọn o. Torí ẹ̀ mo sọ pé àwọn obìnrin la fẹ́ bá wí báyìí. Ẹ̀yin ọkùnrin tẹ́ lọ ń kówó fún àwọn kan níta, tẹ́ ẹ̀ tọ́jú ilé, ọpọ́n sún kàn yín. Ọpọ́n sún kàn yín ní ètò tá a máa ṣe ní next week. Ìdílé aláyọ̀ lẹ́tọ̀, ètò ní ìdílé aláyọ̀. Ẹ pé Aya Gold sórí 08134048858. Pẹ̀tẹ́pẹ́tẹ́ lọ̀rọ̀ yìí, ẹni tó bá tabà kó má fi ṣèbínú. Ẹ jọ̀ọ́, ẹ tún bẹ̀ ṣe ni. Ẹ yé dúró dọkọ kẹ́ ẹ tó rà ṣáná. Ó burú jáì. Àbí kẹ́ ẹ tó sọ pé ẹ fẹ́ ra, ẹlòmíì kerosene ló fi ń dáná o. Ó dìgbà tọkọ ẹ̀ bá dé kó tó rà. Ìyẹn ò dá tó o. Ẹ jẹ́ ká change o. Please, let us change for better. Nítorí àwọn ọmọ wa, àwọn nǹkan tó bá ń gbọ́njú bá lọ́wọ́ wa, ẹ jẹ́ káwọn ọmọ wa mọ̀ náà mọ̀ pé àwa náà wà responsible. Èmi náà ń ṣe báyìí, èmi náà ń ṣe báyìí. Obìnrin wo ló lè boast wípé òun ṣe kó máa rókì lọ́kàn wa? Kò ní jù báyìí lọ lórí ètò yín, ètò wa, Ìdílé Aláyọ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ẹ lè pè tàbí kẹ́ fi àtẹ̀ránṣẹ́ ránṣẹ́ sí 08134048858. Mo lémi lọmọ níje wọn, ọmọ olójúgbé, ọmọ olódò ilé àyíká o. Mo kú ewu, mo kú àjàyí, mo ti bára rè ìṣọ̀rẹ́, mo dẹ̀ ti jáwé ọlá lónìí o. Ọ̀kà àkókò ni wọ́n ti fẹ́ mi láyà àwọn ọlọ́mọ ẹkùn tó gbórí òkè létéńté. Ẹnìkan ò lè gbójú gbóyà kó lọ bẹ́kùn ní bùbá onítọ̀hún àwùlẹ̀ bí ẹni ẹbọra ni o. Ó dàbọ̀.